Still on justice for Mohbad, my people, una see that song wey talk say one people, different color. My people, no be lie dem lie o. Indeed, for this Mohbad case, we get one person, but different different colors. Their hearts dey different from their body. Wetin dem talk today no be wetin e be tomorrow. And Karimo, Wunmi elder sister, wey dey for obodo oyibo, dey part of these people wey we dey talk like this so. Una know say just all of a sudden, na im Karimo come enter into justice for Mohbad. At some point, she come pack herself again, say she no dey do again o. Then wey make people dey talk say normally blood is thicker than water, say she no fit still come tell the world wetin kpai Mohbad. Rather, na the things wey we don know before, wey we don hear before, na she still dey come out come tell us say where is now the truth inside wetin she dey talk. In as much as say she no go fit tell us wetin she know concerning wetin kpai Mohbad, say she dey two-sided. As if that was not even enough, na im secret upon secret, different different secret just dey come from left, right, front, back and center. How Mohbad take kpai, and say according to the information, say Karimo dey Naija when Mohbad kpai. Hey, una remember say dem even talk am say she dey send medicine, dey come dey give Wunmi, make she give Mohbad that time. Matter dey ground o, as different different exposure just dey come from left, right, front, back and center. After she bin don give up, say she no dey fight for justice for Mohbad again, she be anti-justice. All of a sudden, as evidence don dey come again, she don come back again, say she dey fight for justice for Mohbad with different different narrative. My people, make una come hear update o. Everywhere don burst o. E don sup last last. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Pé tèmi nìkan ẹni àmọ́rí ò bá kú, òun ní ẹ mi ní yà sí ẹ. Ilẹ̀ rẹ o, wẹnu lẹ̀ kó wẹnu ọkọ́. For the past 2 years, mo kábàámọ̀ kí mo dá sọ́rọ̀ ẹ̀. Mo kábàámọ̀ kí mo wálé ńgbà tọ́kọ ẹ kú. Ó parọ́ mọ́ mi rẹpẹtẹ lọ́dọ̀ àwọn apọkọjáyé, àbí bẹ́ẹ̀ kọ́? Ó sọ nǹkan tí ò ń ṣe tèmi sí mi. Lọ́ọ̀yà tó ṣe gbà lẹ́nu ijọ́ mẹ́ta yìí, olórí burúkú lọ́ọ̀yà tó gbà, ó tún rojọ́ mi láì dá fún lọ́ọ̀yà. Lọ́ọ̀yà tún bọ́ta, lọ́ọ̀yà tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi, lọ́ọ̀yà tún bẹ̀rẹ̀ sí ní bú mi. Wùnmí, àdàbí àdàbí tí n bá ṣẹ̀, àdàbí tó bá yẹ pé mi ò bẹ́ lọ́hùn kó dáa fún ẹ.
Can I have some more?
Somewhat, take it. Àdàbí tó bá yẹ pé mi ìbẹ́ lọ́hùn kó dáa fún wọ àti Súnkànmí ẹ̀gbọ́n ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé mo wò ó pé ah, àjú mẹ́ta lọ, àjú mẹ́ta lọ, ó mà gbọ́dọ̀ dáa fún ẹ mà ní, ó mà gbọ́dọ̀ dáa fún Súnkànmí ni. Ṣùgbọ́n èmi wá gbàgbé ọ̀rọ̀ Yorùbá tó sọ pé a lè fi tipá mẹ́fin dódò bọ́, a lè fi tipá mẹ́fun lómi lóúnjẹ. Èmi ń dún kó dáa fún yín, mò ń dún kó dáa fún yín, ṣùgbọ́n ẹ̀yin ò fẹ́ kó dáa fún yín. Tèmi bá ń bá yín wí, ìyá yín á dẹ̀ máa yín mú, ìyá yín á dẹ̀ máa èbé mi bá ṣe ń sọ pé kó dáa fún yín, ìyá yín á dẹ̀ máa ṣe nǹkan mi. Ìyá yín ló ba ayé yín jẹ́. Ńgbà tó délẹ̀ nǹkan yìí, portion tèmi lèmi ń fèsì lọ́wọ́ yìí. Ọlá pé mo gbèjà ẹ, mo gbẹ́nu sọ́rọ̀ ẹ, òun lèmi ń jẹ lọ́wọ́ yìí. Ṣùgbọ́n mo mọ̀ pé lẹ́yìn gbogbo eléyìí, ayọ̀ ló máa jẹ́ sí fún mi. Àdàbí tí mo bá dà ẹ́ ohùn mi, àdàbí tí mo bá dà ẹ́ kọ́kọ́ ẹ tó kú ló ti kórìíra mi. Mi ì dẹ̀ mọ̀, mi mọ̀ pé kọ́kọ́ ẹ tó kú ló ti kórìíra mi. Mo tún wálé, mo tún ń tọ́jú ẹ, mo tún ń ṣe àwọn tó ti rojọ́ mi láì dá fún tẹ́lẹ̀ lọ́wọ́ àwòkẹ́ à bọ́hùn mi ṣe rojọ́ ẹni yìí kọ́ lẹ́ni yìí ṣe ń ṣe. Ó tọ́jú yọkọ ẹ kí wọ́n ṣáà ti wà òkè. Àwọn tó kù ó bá máa kú, wọn gbá máa forí gbálẹ̀ lẹ́gbẹ̀ẹ́, kò kún ẹ́, kò kún ẹ́. Ó wáyé okùn sọ̀hún, Ìmọ̀ra ìmọ̀ra ìmọ̀ wọn rẹ àbí báwo wo lọ ṣe sọ? Just you alone, you alone. Ó kó mi síta bí ọmọ ọjọ́ 8. Àbáwọn olórí burúkú tẹ́mì yìí náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Everybody ń drag gbogbo wa generally. Gbogbo wọn, gbogbo wa lọ́kó papọ̀ tó ń drag wa. Ṣùgbọ́n ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wá fún mi, òun làwọn olórí burúkú apọkọjáyé yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tí mo kọ́kọ́ ń bá Tẹ́mì sọ̀rọ̀, kò mà síjà. Jẹ́ irú ẹ létí wù mí. Ìgbà tí mo kọ́kọ́ bá Tẹ́mì sọ̀rọ̀, kò síjà. Ìgbà tí Tẹ́mì bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ gbàrà, mo dọ̀tá Tẹ́mì. Ajá tó ti ń rí ni tó ń jùrù, ó dẹni tó ń rí ni tó ń sá. Èmi lèmi pé Mama Sita. Ìgbà tí Mama Sita tún gba nọ́mbà ẹ, tí Mama Sita tún bẹ̀rẹ̀ sí ní báyìí sọ̀rọ̀, mi ìtumọ̀ ṣe mọ́. Nǹkan tí mo kàn ń notice ni pé gbogbo àwọn tí mo ní ẹgbà wá, ẹgbà wá, tó bá ti gba phone number ẹ báyìí, tó ti bẹ̀rẹ̀ sí ní báyìí sọ̀rọ̀, mo máa ń dọ̀tá wọn ni. Mo máa ń di ọ̀tá wọn ni. Ṣùgbọ́n láàánú kan o, ariwo tí mò ń pa ń jọ yẹn lọ́hùn tó ní mo ti lè rojọ́ jù, mo ti lè sọ̀rọ̀ jù. How market o, Abẹ́fẹ́, how market, Òòṣà, how market, kò ní bàjẹ́, how market, King White, how market. Mi tiẹ̀ lè sa how market fún yín. King White, ẹ̀yin nìkan, King White, ẹ̀yin nìkan lẹ sọ pé no, Wùnmí ni ò ṣe dáadáa pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbèjà Wùnmí tó, ẹ̀ tún sì máa sòótọ́ ọ̀rọ̀ pé Wùnmí ni ò ṣe dáadáa pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀. Wùnmí ló dalẹ̀ ẹ̀gbọ́n ẹ̀, Wùnmí ló dà ẹ̀. Ẹ gbàgbé, èmi ò kì í ṣọmọ ìyá Haúsá o. Mi ò kì í ṣọmọ Haúsá, ọmọ ìyá Haúsá. Ó ní tí iṣẹ́ ò bá ṣẹ́, tí kinní kan ò bá ṣẹ́, iṣẹ́ ò ṣe, iṣẹ́ ò déédéé ṣẹ́. Kinní kan ló kán róró mi lóró, kinní kan ló kán róró mi lóró. Wo, màá jà, màá tá ẹ́. Mo di agbọ́n, màá di agbọ́n, màá di oyin, màá tá ẹ́ wọ̀nyìnwọ̀nyìn. Ró mòró tó dá mi, ó mòró tó dá mi. Ibi tí mo ti ń gbé lọ́dún 10 sẹ́yìn, ọ̀sán kan òru kan mo di ẹrù tí mi ò tiẹ̀ rí lọ́kàn. Ó mọ iye ẹbí mi tó wà bẹ́ẹ̀ ni, àwọn ẹbí mi tó wà bẹ́ẹ̀ àtìyàwó àtọmọ tí gbogbo wa bá kara wa, à ń lọ bí 20, à ń lọ bí 20. Mo walk away láàárín àwọn family tó jẹ́ pé ilé wa ò ju 5 minute drive, 10 minute drive, èyí tó pọ̀ jù òun ni 12 minute to 15 minute drive síra wa. Family àwa, family wa ló pọ̀ jù ní state yẹn. Àwa la pọ̀ jù ní state yẹn. Mi ò rò pé méjì, mo kó ẹrù mi àtọkọ àtọmọ láìrò tẹ́lẹ̀. State tí mo wà yìí, state yìí, nígbà tí máa wọ state yìí, $100, $100 ló bá mi wọnú state yìí. Ó ṣẹ̀ dé láti Naija ni, mo broke wọlé ni. $100 ló bá mi wọnú state yìí. Ṣó wá rí gbogbo wa bíamọ tó gbọ́ tẹnu mi, àbí gbogbo wa bíamọ tó gbọ́ tẹnu mi, tó tún wá ń bú mi, tó ń bú mi tọmọtọmọ, wàá kàgbákò ayé, wàá rí ìbínú ayé tọmọtọmọ. Mo wọ state ta wà nù ẹ̀ pẹ̀lú $100. Nígbà tí máa dé, bá a ṣe kẹ́rù, bá a ṣe ṣe gbogbo ẹ̀, ọrùn ọkọ ló wà. $100 ni mo mú wọnú state. Alihamdulilayi o, alihamdulilayi. Ṣé mi ti ń yíró àṣànà tiẹ̀ lójú? Èmi mà ti ń yíró ń tèmi. Ìwọ mà ló ṣì wà lẹ́nu ẹ, tiẹ̀ lójú. Ṣùgbọ́n tí n bá dá ẹ̀, Tó jẹ́ pé èmi kàn ń gbèjà blindly, èmi ń gbèjà blindly pé ah, ọmọ ìyá mi, ọmọ ìyá mi, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Bó o ṣe bí mi pé what's my problem yẹn, àgbákò tó máa tọ́ sí ẹ tó ní rójú ráyè bí àrùn jẹjẹrẹ, bí egbò àdá àjìnà, ìwọ ṣẹ̀dá tó type yẹn, ọ̀run á fi sọ ẹ́ lọ́jọ́. Èyí tí n bá wí lásìkò yìí, ó di ṣíṣẹ, wọlé àṣẹ. Ní mood tí mo wà yìí, èpè tí n bá gbé yín ṣẹ́, ó di àṣẹ, ó máa mú anybody yín tí n bá gbé ṣépè lásìkò yìí. Kí ló fi sọ fún mi? Kí ló fi sọ fún mi? Ó bà mí jẹ́ káàkiri. Èmi tí wàá rí pé èmi rò pé mo ráwọn èèyàn sọ̀rọ̀ fún Wùnmí ṣe gbá, Wùnmí ṣàwo, ìyá Wùnmí ṣe gbá, ìyá Wùnmí ṣàwo. Ẹ jọ, torí Ọlọ́run, tẹ̀yin bá ń fọwọ́ bo tàwọn tí yín lórí, mi ò mọ̀ ṣáìdá, mi ò lè fọwọ́ bòbò kúbo, mi lè fọwọ́ bòbò kúbo. Ṣùgbọ́n nǹkan tí mo notice ni pé tán bá ti lè gba nọ́mbà ẹ̀ báyìí, tán bá ẹ sọ̀rọ̀, wọ́n máa dọ̀tá mi ni. Tán bá ti lè gba nọ́mbà ẹ̀, tán bá ẹ sọ̀rọ̀ báyìí, èmi àti wọ́n máa dọ̀tá ni. Títí kan Jókòó Tádé, mo pe Jókòó Tádé, mò ń fẹjọ́ sùn. Jókòó Tádé record mi, ó rí pé yẹn máa ké gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ó record mi, tán bá wá fẹ́ drag mi, á play ibi tí mo ti ń ké, á fi máa drag mi. Wàá tún wà ní comment section, wàá tún máa rí gbogbo ẹ̀. TikTok á tún máa gbé gbogbo ẹ̀ wá fún ẹ, àbí gbogbo ẹ̀ kọ́ ló ń rí? Ó ń dùn mọ́ ẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Ìjọ tó fẹ́ ṣe disclaimer fún mi, ṣé ọkọ ẹ̀ ò fún ẹ ní infection ni? Mo sọ fún ẹ pé ó fún ẹ infection ni. Tó bá yẹ pé ò sọ bẹ́ẹ̀ fún mi, ẹ kó kó ọ̀run ṣèdájọ́. Tó bá yẹ pé mo parọ́ mọ́ ẹ, kọ́yàn tèmi àti ẹjọ́ mu kó ṣèdájọ́ láyà ìyá wa, kó ṣèdájọ́. Mo dẹ̀ sọ nǹkan, mo sọ̀rọ̀ infection láti gbèjà ẹ pé kí ló dé gan-an, ṣọmọ tiyín náà perfect ni, àbí nǹkan tí mo ṣe kọ́ nìyẹn? Stop giving out her number. Láti ìgbà wo ṣúgà? Láti 2023 mà ni mò ń sọ̀rọ̀ yìí. 2023 mà ní nígbà tójú ogun le, àbẹ́yìn ò sí pẹ̀lú wa ni, ṣẹ́yìn iṣẹ́ ìdè ni. Láti 2023 Temi platform yìí, ẹ gbàgbé ni. Èmi kọ́ ni mo kọ́kọ́ lọ sórí Temi platform tí mo lọ rojọ́ pé ẹ gbà mí, ẹ gbà mí, nǹkan tó ṣẹlẹ̀ rè. Ṣé gbogbo yín ti gbàgbé ni pé Temi olórí burúkú yìí, Ọlọ́run á wọlá ọjọ́ yẹn, Ọlọ́run á wọlá ọjọ́ tí mo wá sọ́dọ̀ ẹ Temi, ó máa kàgbákò gbẹ̀yìn ayé ẹ ni. Ó sì ń dùn fún ẹ lẹ́ni Temi kọ́ wá sórí platform yín. Ẹ ti gbàgbé pé mi mo kọ́kọ́ wá sórí platform tí mi ò tún mọ bí mo ṣe máa gùnkè, tí mo tún fún yín ní nọ́mbà pé kẹ́ ẹ pè sí, pé kẹ́ ẹ pè mí sí, tí mò ń sọ̀rọ̀ látòrí WhatsApp. Ó mọye viewers tó ní ń jọ yẹn, ó mọye èèyàn tó wá péwò ẹ̀ ń jọ yẹn. Èmi yẹn wá ní ẹ̀gbọ́n òṣì. Ọmọ́wùnmí ní kò fòun lẹ̀, Ọmọ́wùnmí lòun ò nídìí ẹ mọ́. Ah, torí bá ń bá orí rojọ́, wàá jẹ yà, wàá jẹwé yá, gbogbo yín pátá ẹ jẹ́ kísàyà. Torí bá ń borí rojọ́ o, tí nǹkan tó ń pè ní àdàbí bá wà, àdàbí. Adékẹ́pọ̀ iná orí, iná orí ń kí yín o, iná orí ọ̀, iná orí ó ń kí yín o. Tó bá ń gbọ́ ìbí òjò bí bó o ṣe bí tiẹ̀ ni mo bí tèmi. Èmi ò ní bá yín pọ́n, mi ní bá yín rojọ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò fa wàhálà. Do me I do you ni. God no dey shame. Good job.
Gbogbo ọmọ ló ń lọ léèwé. Olórí burúkú ara ẹ, o gbégbé ayé tó jẹ́ pé ọmọ yẹn ò ní rí léèwé lọ. Iṣẹ́ kò dẹ̀ tún máa ṣe home school fún ẹ, kó máa ṣe home school fún, kó máa kọ́ lẹ́kọ̀ọ́ láti ilé. O rẹ́kọ̀ọ́ gidi kọ́, ẹ̀kọ́ kẹ́pọ̀nkẹ́pọ̀n ẹ, kẹ́pọ̀nlization private school ló lọ enroll ọmọ sí. Kókó private school ló lọ enroll ọmọ tiẹ̀ sí, àbí aláyé bàjẹ́, ayé ẹ ti bàjẹ́. Ta ló kù kọ ẹ sí? Ta ló kù pẹ̀lú ẹ? Ọmọ àlè, ọmọ tẹ̀gbọ́n-tàbúrò, ọmọ tẹ̀gbọ́n-tàbúrò, ta ló kù pẹ̀lú ẹ sí? Gbogbo wọn ti lọ. Òṣàdà ó ti lọ, Abẹ́fẹ́dà sọ pé ó ti lọ, tẹ́ máa fẹ̀yìn sí i. Abẹ́fẹ́ ńkọ́? Jókòó tó ṣì ńkọ́? Lọ́lá ní olè níyì ńkọ́? Fún mi ná, ẹ rán mi létí. MFM ńkọ́? Àmọ́ bí tí ìyẹn tiẹ̀ wà, ìyẹn ṣàwà lágbèdè ayé òun ọ̀run, ó wà ní in between, òun ní intermediary. Ọ̀túnba ṣì wà pẹ̀lú ẹ̀, Ọ̀túnba ṣì wà ń bẹ̀, ìyẹn máa wà ń bẹ̀ ni, ìyẹn máa wà ń bẹ̀ ní ó dìgbà tẹ́ gbó ẹsẹ̀.
Ọmọ mi dàgbà o, ẹ bò mí láṣìírí, ọyàn Kàrímọ́ bá jáde lójú àgbáyé.
Ó yá, ẹ ó yẹ gbọ́, ó yẹ gbọ́ nísìnyí. Ó yẹ.
Tó mi yọ bàbá. Ah, ẹpọ̀n mi dàgbà o, ẹ bá ń gbé òbò mi láṣìírí. Ọyàn mi jáde lójú aráyé.
Kankara kankara nada.
Ògo mi yọ bàbá, ẹ̀pọ̀n mi dàgbà o, ògo mi jáde lójú aráyé. Ògo wa yọ o bàbá, ó pọ̀n wá dàgbà o, ògo Kàrímọ́ jáde lójú aráyé.
So mama tí orin yẹn nìyẹn, orin yẹn nìyẹn. Ẹ̀yin tẹ́ wá wá ní bírú God's protection nísìn.
I got your back.
Ẹ̀yin tẹ́ wá ẹ̀rọ ń sìn, àdúrà lèmi gbà. Mo ní okó mi yọ, ọyàn mi dàgbà, flow ọkọ mi ya ọba gbogbo wọn ti mọ̀ nínú ilé mi, níbi iṣẹ́ mi gan wọ́n mọ̀ mo ṣe ń kàn kan mi nìyẹn. Ọkọ mi ya ọ bàbá ẹ o, ọyàn mi dàgbà o, ẹ bá ń gbé òbò mi là, òbò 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 mi là àṣírí o lójú aráyé. Ẹ wo ẹ̀yin èèyàn mi, God bless you, love you all.
Love you, love you, love you, love you, my mother-in-law. We got your back, you got your back, you got your back.
God bless you,
My mother-in-law, we love you, love you, love you, love you,
love you more, love you more, Maz.
Òun máa bá yín yọ ahọ́n tí ni tí wàá yín fi ice cream lá òbò yín alala ńláńlá olóbùkún. Àwọn ni Mohbad fi kọrin, àwọn ni Mohbad fi kọrin. Ó ní fọ́ọ̀sì ẹjọ́ yànyànyàn lálálá ńláńlá. Àwọn méjèèjì yẹn ni lórí afẹ́fẹ́. Ìyẹn ń fa ahọ́n lá òbò, ìkejì fọwọ́ lá òbò láì ṣe pé plate Kàrímọ́ the plate linker, ó lá plate kú, ó tún kọwọ́ sòbò. Ìjàpá mẹ́ta, ó ti ra bad market. Mo yìí mi níyé sọ fún ẹ pé bad market ló kówó lé lórí. Bad market, the most bad market in the whole world belongs to Karimo and ìjàpá mẹ́ta. Ìjàpá mẹ́ta ọkọ yanríbo, bad market ló kówó lé lórí, bad market. Nínú yẹn a tún lọ fi kíìsì ìjàpá mẹ́ta, ìyẹn náà tún ṣu ẹnu jọ. Ẹnu tán ti fi lá kinní funfun inú òbò, olórí burúkú olòṣì oní disease. Ó dẹ̀ kí ọwọ́ sóbò yẹn láàárọ̀ kùtù gbàm. Mo kàn ń wo kinní yẹn, ẹ mọ̀ kinní yẹn kàn white lọ́wọ́ ẹ ni. Mo kàn gbọ́ iṣẹ́ ọmọ yìí, mo kàn gbọ́ kùn à. Ọjọ́ kẹta lolúwẹ̀rí mọ̀ bójò gbàbẹ̀ kọjá, ó lọ bá gírèdì òbò ẹ̀. Olúwẹ̀rí mọ̀ bójò bá gírèdì òbò ẹ̀ bí ìgbà tán bá gírèdì títì. Wọ́n lọ lùwẹ̀ lọ́sàn-án gangan, wọ́n bá fi òbò Kàrímọ́ ṣe erosion escort.
Wọ́n lọ ṣe excursion bẹ́ẹ̀, wọ́n lọ ṣe excursion lábẹ́ Kàrímọ́, lábẹ́ Kàrímọ́. Náà bá ń lùwẹ̀, náà bá ń lùwẹ̀, náà bá ń rin pín. Olórí burúkú ọmọ ló bá lóun kí náà ti ń pe òun, ó lóun ẹlẹ́gbẹ́ ọmọ. Ẹjọ́ ẹ̀yìn ẹlẹ́gbẹ́ tí mo rí, ṣé ẹ máa ń ṣẹ̀sín ni ẹ̀sìn awọ́rò? Ẹ̀yin tó bá dá yín lójú pé ẹlẹ́gbẹ́ ń bí, ṣé ẹgbẹ́ ẹlẹ́sìn awọ́rò wà ní? Kò sí náà, ẹgbẹ́ ẹlẹ́sìn awọ́rò ò sí. Kàrímọ́ ti ṣe ayé. Àwọn olúwẹ̀rí mọ̀gbọ́n òjò náà ń discipline wèrè wèrè lòun lẹ́gbẹ́. Ẹni yẹn type síbẹ̀ lọ́jọ́ yẹn pé kò fine mọ́, ló bá ní òun wo lòun ò fine mọ́, mo ti sọ fún yín pọ́mọ ẹlẹ́gbẹ́ ni òun. Ìwọ́jọ Jésù tó yẹ pé ìgbà kan ẹ ó rí mi, ìgbà kan ẹ ò ní rí mi mọ́. Lórí òun ti sọ fún yín ìgbà kan á fine, ẹlẹ́nu jòǹbẹ̀lẹ̀ bíi pátá ìyá ńlá ẹlẹ́jẹ̀. Bó ṣe ń lá òbò tó lẹ́jẹ̀ ló ń tọwọ́ bọ òbò tó ní kinní funfun, bó ṣe ń tọwọ́ bọ eléyìí tó ní kinní funfun bẹ́ẹ̀ ló ń lá eléyìí tó ń rin. Olóbù erosion, olóbù erosion, ọmọ ajílòwúrọ̀ kọwọ́ sóbò fàìláì, ó máa ń la ní ọ̀nà ẹnu straight, ọ̀nà ẹnu straight, ọ̀nà ẹnu straight. Ó yà mí lẹ́nu, àní kàyéfì ló jẹ́ fún èmi àtàwọn olólùfẹ́ mi lọ́jọ́ tá a rí Kàrímọ́ lábòlábò nígbà tó kí ọwọ́ sí ìwòdí fọ́n ní fọ́nrán náà fọ́n jáde. Àfi ìgbà tó la paun kò ju ọjọ́ kẹta lọ làwọn olúodò bá bínú sí Kàrímọ́ náà bá bẹ̀rẹ̀ sí ní ya omi jáde, yàlàyolo yàlàyolo nìdí ń ruin. Mo wá wò ó wípé ṣé Trump abẹ́ Kàrímọ́ náà ti gbé erosion jáde ní o, àbí abẹ́ Kàrímọ́ gangan náà ń pè ní omi làbùwẹ̀ omi làbùmú ni? Olúwẹ̀rí bá sọ wípé rárá o, kì í ṣe bẹ́ẹ̀, àwa la lọ lùwẹ̀ nínú ìdí Kàrímọ́, àwa gangan lolú odò, nítorí pé kí ni ìdí ẹ̀ máa sun ni títí tí Mohbad yóò fi gbàdájọ́ òdodo dodo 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 dodo. Ẹ pàtẹ́wọ́ gọ́rùn ẹ̀.